Tí bá ní kò sùn mí rọ̀ mọ́ pa o.
For the third time?
For the third time. Ìtọ́jẹ́ tó wà lójú bẹ́ẹ̀, tàbá tún fẹ́ gbé padà wọlé sí lọ́ọ̀yà máa gbowó.
Oh, definitely.
Yeah, Yorùbá ní ìkọ̀kan la máa ń yẹ ẹsẹ̀ lẹ́kọ̀ọ́. Bàbá yọ lẹ́ẹ̀kan náà, èèyàn abára ẹ̀ náà agbára ipò. I've come to a decision. Kì í ṣe pé ó rọrùn, but it's a matter of necessity now. A fẹ́ kí wọ́n máa padà lọ sí Nàìjíríà.
Naija?
Bẹ́ẹ̀ni.
Ah ah.
Ìwọ náà mọ̀ bọ́rọ̀ ìlú ìṣeré. Táwọn tá à ń sọ ẹ̀ bá dé, mo lè fún fẹ́ẹ̀tì. Nǹkan tí bá rí máa jẹ, mo lè sún anywhere. But tí n bá ti factor interest ẹ̀ sí, it draws me back.
And you think this is the right decision?
Yeah, dear. It's not as if it's comfortable for me. But akọ̀mọ́ láti ṣe ni, it's a sacrifice. See, ìwọ níṣẹ́ tó dá Naija, status to change ló ṣe ní wọ́n kankan láti súnmọ́ kan. Àwa la ti ń dàgbà, ìjọ́ wo la fẹ́ bímọ? But now you are here, we don't even have time to copulate. Ọkàn wa ò balẹ̀ débẹ̀ torí ìwé ìgbèlú. It's gonna be alright. See, apparently, ó dá pé tèmi sure ju tiẹ̀ lọ. The moment I get my own done, I'll fight for you. Ó lápọ̀nlé lára bẹ́ẹ̀ ju ká máa sá kiri lọ. It's alright. It's okay. I know it's not gonna be easy. Hmm?
So what you're saying now is, mo máa fi ẹlẹ̀ sílùú yìí, màá máa lọ sí Naija.
Má dá mi o, má jẹ́ káyé fi mí ṣe yẹ̀yẹ́. Má dá mi o, má tán mi o, má kọjú mi sórun alẹ́. Má dá mi o, má tán mi o, má jẹ́ káyé fi mí ṣe yẹ̀yẹ́. Torí pé ìfẹ́ ni mo ní, torí pé ìfẹ́ rẹ ló wà nù ayé mi, tí mo wá dàbí ẹni tí kò lóye o. Ibi tá lọkọ̀ yìí ń gbé mi lọ.
Wo, ó ti sú mi o. Tí n bá ní kó sú mi, irọ́ ni mo pa. Ah, èmi ní mi lè wá bẹ́ẹ̀. Ìwọ náà ò lè wá síbí. Iwájú nìyẹn kò ṣe lọ, ẹ̀yìn ò ṣe padà sí. Olúwa ẹ̀ wá di ọ̀dásùn dáǹdè, ẹni burúkú èkejì ààrẹ. I'm fed up. Eh? Ah, mo kàn sọ bẹ́ẹ̀ ni, ṣé mo pé ọ̀rọ̀ obìnrin ọkọ yẹn pé ṣàárẹ̀. Ok, mo ti gbọ́. Ẹ tí n bá lọ tí n bá dé àbí, ẹ má pè ẹ́ dẹnu. Mo ti gbọ́, mo ti gbọ́, kò sí wàhálà. Ok, take care. Love you more. Bye.
Má dá mi o, má tán mi o, má kọjú mi sórun alẹ́. Má dá mi o, má tán mi.
Mo ní big boss, èmi mo ní ilé iṣẹ́ mi.
Lóòótọ́ ẹ̀yin kọ́ lẹ ní ilé iṣẹ́, ṣùgbọ́n ẹ̀yin náà wà lára àwọn ọ̀gá ní ilé iṣẹ́ yìí. So ìtúyẹ̀ mo ṣe pè yín big boss.
Well, èmi náà ṣiṣẹ́ débẹ̀ ni. Kẹ́yìn náà wá ṣe kí ni? Ẹ tẹpá mọ́ṣẹ́ yín, kẹ́yìn náà lè débi gíga.
Ẹ ṣé, ẹ ṣé gan, ẹ kú ìmọ̀ràn. Anyway, ọ̀dọ̀ yín náà ni mò ń bọ̀. So bí Yorùbá ṣe máa ń sọ pé ẹni à ń wá lọ ọ̀nà là ń kó. So ọ́fíìsì yín náà ni mò ń lọ. Mo fẹ́ rí yín fọ́rọ̀ kan ni.
Anything tó bá ti pàtẹ́ mọ́rọ̀ ṣẹ́ǹsìn, I'm not available. It's break time. Mo ní láti fi nǹkan síkùn mi.
Woo, definitely bó ṣe ń ṣe yín gan-an gẹ́lẹ́ ló ń ṣe mí náà. Break lèmi náà wà, mo kàn ní pé kí n sáré yọjú sí yín kí wá bá yín sọ̀rọ̀ ni. Àmọ́ nísìnyí tẹ́ ní pé yín náà lọ jẹun, á jẹ́ pé kémi náà tẹ̀lé yín lọ jẹun, ká jọ jẹun. Tá bá dẹ̀ jẹun tán, á dẹ̀ máa sọ̀rọ̀ tá fẹ́ sọ.
Ìyẹn náà dáa. Tá bá jẹun tán, Olùwà máa bá mi sọ ọ̀rọ̀ iṣẹ́, but for now.
Múra síṣẹ́ tó bá Ṣe bó jẹ́ rere ni tàbí ibi, àtirẹ̀ àtìkà kò séyìí kankan tó gbé.
After you, boss.
Múra síṣẹ́ tó bá.
Èló lówó wá jẹ́? 4,650, yeah.
Ah, kí ló fẹ́ ṣe?
Mo fẹ́ sanwó, of course.
Ṣé wọ́n lè máa san oúnjẹ tèmi rà?
Ṣé àwa ní sanwó ni? Ó ní láti sanwó.
You're silly. Èmi àti ẹ wá sílé oúnjẹ. Ó wá expect wọ́n lè máa sanwó oúnjẹ mi.
No. See, nílé tiwa, àwa máa ń kẹ́ obìnrin ni, so èmi ló yẹ kí n sanwó bọ̀.
Anyway, èmi wá insist as ọ̀gá ẹ̀, èmi máa sanwó oúnjẹ.
Lóòótọ́ ọ̀gá mi lẹ jẹ́, but èmi lọkùnrin tó wà níbí báyìí, èmi ló yẹ kí n sanwó oúnjẹ táwa méjèèjì bá jẹ.
Really?
Yeah.
Well, èmi insist, èmi ni máa sanwó.
Ẹ ní sùúrù. Ẹ gbọ́ oríkìlẹ̀ daddy mi ni. Oríkìlẹ̀ daddy mi àkíyàn aláàkóbìnrin ṣe nǹkan fún wa. Àwa lọ́mọ òdó gàǹbàrí tọ̀já tọ̀já. Òdó sábàrúmọ́ ṣe òun ṣe à. So iye kí ń sanwó wa o. So mo kọ̀ aláwọ̀ yín fẹ́lẹ̀ ni o.
Kò sí wàhálà, tó bá ti jọ́ mi kó máa san. No problem.
No problem. Thank you, yeah.
Oh, sorry. All right. You can keep the change.
Yeah.
You're welcome.
Yeah.
Yeah, ẹ̀yin ladies, the record is not over yet. Tí ojú ò bá ti ẹ̀yìn gbẹ̀tì, ojú ò ní tèkó lé. Tójú ò bá ti ti àwọn bottle of wines tó wà níbí báyìí, ojú ò gbọ́dọ̀ tì wá. So a gbọ́dọ̀ finish ẹ̀.
Ah, ẹ jọ̀ọ́, ẹ má bínú, èmi ò lè continue pẹ̀lú yín, ẹ má bínú. Ẹ mọ̀ pé mi ni mo máa wára mi délé. Mo dẹ̀ ti wà alright already. Mo dẹ̀ ń lọ síbi iṣẹ́ lọ́la.
My own best friend on my birthday.
Tó yẹ pé ó yẹ ká jọ parí party yìí ni. Ìwọ gan ló yẹ kó palẹ̀ mọ́.
Àti palẹ̀ mọ́ already. Èmi àtọkùn ló kù dá.
Òótọ́ ló sọ, òótọ́ ló sọ. So fẹ́ drink and drive.
Ah, no, it's not good.
Ó ní drive safe, safe drive.
Ah, ó dà lábẹ́ ọba.
Ó dà. No, mo alright o, àwọn fífò mo ti wà.
Ah, ó wà alright ká. Ọ̀rẹ́ mi, a ti try látàárọ̀, ó ti tó.
Òótọ́ ni náà. Although no, mo feel pé nǹkan kan wà lára mi, but kò tí ì débi pé kí n máa mọ nǹkan tí mo ń sọ.
Ah, mo mọ̀ kó mọ̀ nǹkan tó ń sọ. Oh, nice to meet you.
Okay, ọ̀rẹ́ kó pè mí tó bá délé o.
Ah, máa. Yeah.
Thank you so much.
Bye.
God bless you. Thanks for the present.
You're welcome.
Wo, my dear, mo like his spirit ẹ. Èmi kan ti sọ pé èmi jọ birthday mi báyìí, mo máa wà alright dáadáa. Ah! O ti jà ni.
Mo ti jà.
Ó yá.
Oh, you good to go?
Ah ah. Come on, yeah. It's my birthday, man. Thank you.
Yeah, yeah, yeah. Yeah, yeah, àwẹ̀ kíyè sára. Yeah, àwẹ̀ ojú lára kan fi ń ṣárí. Oh, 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 yeah, yeah, eh. Ọmọge jọ̀wọ́ kíyè sára. Torí pa àwọn bọ́ìsì tó ń bẹ nígboro ń bínú. Wọ́n wá ní tí wọ́n fi tayò. Kíyèsí, kíyèsí, àwẹ̀ kíyèsára.
Oye, kí ló ṣẹlẹ̀ bí báyìí?
I'm so sorry, yeah. In the course of gbogbo fàájì tá a ṣe lánàá àtàwọn títa mu, you know, mistakenly, oh, really sorry. I'm sorry.
Oh my God. I'm so disappointed. I'm so disappointed. How could you?
I'm so sorry, yeah. I didn't really want to do it.
I'm so disappointed. I'm so, so disappointed.
I'm sorry.
You know what? Leave. Just go. Ilẹ̀ ti mọ́, àbí? O lè máa lọ. Leave.
I'm so sorry, yeah. I'm very sorry.
Listen. Nothing ever happened between us. Okay?
That's fine.
Please, that's the door.
All right, ma. Bye, ma. I'm so sorry.
Leave.
Yeah, yeah, yeah. Yeah, yeah, àwẹ̀ kíyèsára.
Actually, mo mọ bí tí n bá ti bẹ̀rẹ̀. Ọ̀gá mi lẹ jẹ́. Mo kàn fẹ́ try láti explain gbogbo nǹkan tó ṣẹlẹ̀ fún yín ni. Mo fẹ́ kẹ́ feel bí ẹni pé bóyá mo take advantage yín over nǹkan tó ṣẹlẹ̀.
Mo fẹ́ kẹ́ understand the fact pé from the very first day tí mo step in sínú company yẹn ni mo ti like yín. Bó níbo mo ti fẹ́ bẹ̀rẹ̀? Ṣé ti age ni? Àbí ti status ni? Bó mi mọ bó ṣe máa ṣẹlẹ̀. Mo really love yín. Bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, mo fẹ́ fi mú dá yín lójú wípé mo nífẹ̀ẹ́ yín láti inú ọkàn mi ni. And mo dẹ̀ fẹ́ sọ pé I'm sorry for what happened the other day. I so much care about you. And I will always and I will never stop caring about you. I love you so much.
Ìfẹ́ má jẹ́ sọkún. Má dá mi o, má tán mi o, má kọjú mi sórun alẹ́.
I'm sorry.
Má jẹ́ káyé fi mi ṣe yẹ̀yẹ́.
I truly love you.
Dibidi, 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 didi. Dibidi, dibidi, didi, yeah. Má tán mi o, má dá mi o, má kọjú mi sórun alẹ́.
What's up? Báwo ni bó lọ wà? Ok, ìwà títa ni. Ah, ṣé nǹkan láti ṣẹlẹ̀ kó tó di pé mo pè é ni? Mo fẹ́ rí ẹni náà. Wo, mo mọ̀ pé ilẹ̀ ti ṣú. Tó bá mọ̀ pé ó lè wà, èmi lè wà bẹ́ẹ̀ because mi lè wait dọ́là o. Ó better, mo máa expect ẹ. Má pẹ́. Alright, later. See you soon.
Àjùlọ, kí ló ṣẹlẹ̀? Kí ló ń dúró ṣe ń ta? Lọ dẹ́rù bà mí.
No, okay.
Ó ṣú ọ̀bọ, kí ló ń ṣe níta ìwọ nìkan? Ó léwu náà.
Ìwọ náà ni mo ń ṣe láti wò ó nígbà tí mo dẹ̀ ń pè ẹ́ tó kí ló tó fi kọlẹ̀ mọ́ náà.
Ó yẹ kó mọ̀ pé mo ń rush gan-an pé mo ní láti máa drive láti ṣe tètè wá rí ẹ.
Ó yá, wọlé wọlé, ṣí gate.
Jẹ́ ká wọlé, ìwọ wọlé, báwo rí? Ó dangerous. Wọlé.
Má dá mi o, má tán mi o, má kọjú mi.
Yeah, baby. Yeah, you know I love you too now. What's up? Trust me. Mo ní ṣe nǹkan tí wọn náà kì í ṣe. Ah, bó mo ti fẹ́ wà? Ilé náà ni mo wà, mo ń ronú nípa ọ̀rẹ́ náà ni. Ah, ah, trust your baby now. Àwọn ilé kan wo football ni. Yeah. I love you more. You're the best thing that is happening to me right now. Trust me, I love you so much. All right now. Yeah, I'm home. Yeah, just chilling. Okay. Be good, love you. Mwah. I beg you, Jerry. I'm tired of love. Oh.
Ìwà títa ni.
Oh, tatu ló tún fẹ́ jẹ́. Àjùlọ, of course.
Àjùlọ.
Yeah.
Ló ṣe bẹ́ẹ̀ sọ̀rọ̀ lẹ́yìn tó end call pẹ̀lú ẹ̀. But òye ọ̀rẹ́ òye mi o.
As in?
What's your plan for this girl?
Plan? Plan? Wèrè kan ló ń jẹ́ bẹ́ẹ̀ ń Ìbàdàn ní Bódìjà bus stop. I've got no plan for anyone. Bó ṣe rí mi, kò sí love in me.
Ah, ò ń ṣèyàn. Ò ń ṣèyàn. Ó mọ̀ pé ibi tó délé ni kò ń ṣe ẹ̀yìn girl yìí. Ìwọ tó yẹ pé from ordinary clerical officer, wọ́n sọ ẹ́ di supervisor. Gbogbo nǹkan tó ní, we just have to attribute all these things to this babe. Òun ni láìsí obìnrin yẹn bẹ́ẹ̀ kò sí ìwọ ò jẹ́ anybody o. Why tó yẹn ń ṣe báyìí now?
Let me tell you something here. Èmi tó ṣe rí mi, I'm tired of all her ways. She's choking me with love. I don't understand. Ṣé kò lè ká ni? I don't love nobody.
Then why dey sọ fún you let her be.
Kò possible. Tó bá jẹ́ pé mo ní ways tí n lè fi sọ fún ni, má sọ fún. But I can't.
You can't. Ah, ó yẹ kó dáa o. Ìwọ kò fi ṣíra ẹ̀. Tó bá jẹ́ àbúrò ẹ̀ obìnrin àbẹ́gbọ̀n obìnrin lọ́kùnrin kan ṣe báyìí fún, how would you feel?
Don't get it twisted. Ó dà ń pọ̀ mọ́ àbúrò mi àbẹ́gbọ́n mi gbọ́dọ̀ smart, wọn gbọ́dọ̀ fira wọn sí situation yẹn. They are smart people. This girl is dull. She should read it. She can see it. I don't love her and I'm not ready to love anybody. Mi ò ráyè. Come on.
Ẹni lórí ò máa ní fìlà o.
Oh my God.
Ẹni ní fìlà ò lórí. Òye. Àkódà o.
You don't disturb me so toto. Don't disturb me, mi ráyè. I'm not ready to love anyone.
Then you tell her you let her go.
Can you see? Can you see? I just said it. She's calling back again. Come on. Wọ́n fún mi lẹ̀, man. You're choking me. Read my lips. You are choking me. Àjùlọ, I beg you.
Má dà mí o, má tán mi o, má kọjú mi sọ̀rọ̀ alẹ́. Má dà mí o, má tán mi o, má jẹ́ káyé fi mí ṣe yẹ̀yẹ́. Ìfẹ́ ṣì ń bẹ, ìfẹ́ sì ló ṣe kókó nínú ìgbéyàwó. Ibi tí n kò rò nífẹ̀ẹ́ tí wá mi rí. Ṣùgbọ́n ìfẹ́ má jẹ́ ń ké, má jẹ́ ń sọkún ríbi. Ìfẹ́ má jẹ́ ń ké, ìfẹ́ má jẹ́ ń sọkún. Má dá mi o, má tán mi o, má kọjú mi sọ̀rọ̀ alẹ́.
Ó ti pa fún mi.
Má jẹ́ káyé fi mi ṣe yẹ̀yẹ́.
Ṣé bí ìfẹ́ ṣe rí nìṣá? Ìfẹ́ ti sáré tán nìyẹn. Ah.
Yorùbá ní tá a bá ń sunkún, a máa ríran. Ẹjọ́ là ń kọ ká tó kọjá. Àjùlọ, máa fẹ́ kó o rò dáadáa kó tó make decision tó ń make.
Ṣayọ̀, mi ò believe kò ṣe wà lórí ọ̀rọ̀ yìí bá ti sọ̀rọ̀ yìí. Ẹ́ ọ̀dọ̀ mi nìkan wà tí n bá yó tẹ́bi bá ń pa mí, èmi nìkan ni mo lè sọ, èmi nìkan ni máa mọ̀ náà. Kí ló tó wà fọ́ọ̀sì ń pa ọ̀rọ̀ yìí?
Ṣé obìnrin pé kò sí nǹkan tí ìlà tún ṣe?
Bí ọ̀rọ̀ fẹ́ máa kọ́, mo ní mi ò nífẹ̀ẹ́ ọmọkùnrin yìí mọ́. Ṣọ́gbọ́n kan wà tí yóò ń dá sí ẹ ni.
It's because o ti fi mind ẹ̀ síbẹ̀, o ti conclude lórí mind ẹ̀. Tó bá fi lè yí mind ẹ̀ padà, tó dá ọkàn ẹ̀ padà sọ́dọ̀ Uncle Kúnlé, everything máa padà sí normal. Ẹ máa ṣe bẹ́ẹ̀ ṣe ṣe tẹ́lẹ̀ tẹ́lẹ̀ náà.
O ṣe máa wulẹ̀ fún mi ní gbódìdí ṣán ìwọ ọmọbìnrin yìí. Tí ìfẹ́ bá tiẹ̀ sọ pé òun tún padà, tàdé ṣe ń jọ ń gbé separately, ṣé o mọ̀ pé mo kàn fi ìyà jẹra mi ni?
Kí ló tó ń sọ̀rọ̀? Ó ṣàmọ̀ wípé ibi tí Uncle Kúnlé wà yìí, torí ẹ̀yin méjèèjì náà lọ ṣe ń ṣe gbogbo nǹkan tó ń ṣe. At the end of the day, tí gbogbo ẹ bá wà òkè tán, ẹ̀yin méjèèjì náà ló máa padà fi wúlò fún un.
Mo yọ̀ǹda.
Èmi gan gbà ládùúrà pé gbogbo eré tó ń sá ń lo òyìnbó, gbogbo òwe tó fẹ́ gbà, gbogbo nǹkan tó fẹ́ kọ́ lọ́ọ́ bá mi fún. Àmọ́ mo yọ̀ǹda. Ah, àdágbé àdáfà, arúgbó nìkan kọ́ ló ń pa. Ee, loneliness ó ń pa ọ̀dọ́. Ah, nítorí Ọlọ́run, mi lè wá kú, I've had enough.
Pẹ̀lú gbogbo atótónu, pẹ̀lú mo yẹn ń bẹ̀ tó mo yẹn ṣàlàyé tó ti conclude lọ́kàn rẹ̀. Ọlọ́run á bá wa ṣe o.
Àmín.
Ọlọ́run ò ní bá wa nínú jẹ́.
Àmín.
Ẹ ṣé púpọ̀.
Àdúrà wa gbàjọ. Mo fẹ́ jẹ́ ṣé mo lè jẹun mi ṣá?
Ẹ ó lè jẹ́. Nígbà tó dẹ̀ ti make decision, èmi gan ti wá make decision pé èmi ò lè máa mú mi tí bá ti jẹun tán. Bóyá ká lọ gbé champagne àbí ká lọ wá ọtí gidi o.
Ẹ ò wá.
Ká máa jẹun ká máa mú, ìwọ ló máa sọ pé ò mọtí o.
Ẹ ò wá mọbi tó wà.
Mò ń pè òun kọ́ ti kọ́ọ̀sì ni.
Gbé call ẹ̀ náà.
No.
Why tó fẹ́ gbé?
Hey. Ṣé bó ṣe rí náà nìyẹn ṣá? Mi ò lè gbà. She's cutting the phone. Ha. Àjùlọ. Àjùlọ. Okay. Ọlọ́run á kọ́ mi mọ́ṣẹ́. Ẹ bá dẹ̀ send the message, ìyẹn á ní receipt.
Home sweet home. Ah, man. Babe, what's wrong now? Kí ló ṣẹlẹ̀? Ah! Ah! Ó sunkún ni. Kí ló ṣẹlẹ̀ náà?
It's you.
Me.
You are still talking to your ex-husband.
Ó stubborn ni, mo ti ní kó má pè mí wá ṣàfihàn mọ́.
Ká ní pé mo ò sí bẹ́ẹ̀ wá gbé call ẹ̀ ṣe ṣe ń bára yín sọ̀rọ̀ ìtorí mo wà bẹ́ẹ̀ ló ṣe gbé fóònù ẹ̀.
No, honestly, ṣé o trust me ni? Ọlọ́run kó mi kí n gbé kọ́lẹ̀ náà tó bá sí bẹ́ẹ̀. Ó kàn ń pè mí pè mí mi lẹ̀ tí pé kó má pè mí mọ́. Eh? Ah, ó dẹ̀ jẹ́ kí n feel so bad. Má bínú now. Ah, I can't believe this. Why would you be crying? Ọkùnrin ní ẹ̀ now, for goodness sake. Oh, I'm sorry that you feel this way, but ó kàn jẹ́ ó kàn stubborn ni. Mo ti ní kó má pè mí mọ́, ó kàn ń pè mí ni.
I have a feeling it's going to take you back from me.
No, èmi àti I don't have feelings for him anymore. Èmi ti sọ fún un, kò sí nǹkan tó trust me ni.
You still calling?
I know, but ọmọ kan, fine. I have a solution to this problem. Máa block ẹ off. So tó bá try láti reach me, kò ní lè pè mí.
Wọ́n tó bá pẹ̀pẹ́ náà another number kọ́.
Màá tún block ẹ.
Tó bá tún lọ wá another number tó fi yẹn pè ń kọ́.
Mo máa block yẹn náà ní òde jọ.
But tó bá tún wá mi tó fi pè é.
Baby, má worry. Anytime tó bá ti pè mí, tó bá fẹ́ another number pè mí, tí má gbé call ẹ̀, tí má gbóhùn ẹ̀, má cut ẹ̀ off ni.
For sure.
You dey believe me now. You know how much I love you. Me real this mood real. So you're actually crying for me. Do you love me that much?
I love you more than you can think about.
Really?
Honestly, I love you so much.
And you know I love you too, right? Yeah, my baby, my baby. Baby, me so.
Ojú lára kan fi ń ṣárí.
Baby, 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 baby. Oh, guess what? Guess what?
Congratulations, the latest operational supervisor.
Báwo ló ṣe mọ̀?
Come on. Àwọn gangan la wà nídìí ọ̀rọ̀ tó rọ̀ fẹ́ńkẹ́. As a matter of fact, mo wà lára àwọn committee tó decide position yẹn fún ẹ. Èmi gan ni mo suggest ẹ. Ọlọ́run ẹ jẹ́ kó gbà sí mi lẹ́nu.
Wow. So, Àjùlọ ń dán adúrú nǹkan báyìí wò lẹ́yìn mi, ó dẹ̀ jẹ́ kí n gbọ́.
Ṣé o mọ̀ wípé màá fún ẹlẹ́gbàá kì í jẹ́ kẹ́gbàá níyì? Nígbà tó ti bọ́ sí i, òun ló dùn sọ.
Oh, ṣe bí ìbọn bí ìbá ṣe dúpẹ́ lọ́wọ́ ẹ. Thank you very much.
You're welcome. Àìdúpẹ́ ara ẹni. Tí n bá ṣe fún ẹ, ta ni mo fẹ́ ṣe fún? I am very sure wípé tó bá wà ní position mi, wàá ṣe the same thing for me.
Oh man, ṣorí tí àwọn èèyàn bá ń béèrè lọ́wọ́ mi pé kí ni mo rí tí mo fi ń tẹ̀lé obìnrin, máa jẹ́ kó mọ̀ pé obìnrin tíyàn bá ń tẹ̀lé táyé bá ń lọ síwájú, irú obìnrin náà èèyàn kì í fi lẹ̀. I love you.
Okay, no problem. Ah, gbàgbé. I have a lot to do. I must celebrate it. Kó dábàá délé. Go. Office, this is office now, please. I must celebrate it. Kó dábàá délé.
Torí pé ìfẹ́ ni mo ní.
Oh, I'm
Torí pé ìfẹ́ rẹ ló wà nù ayé mi. Tí mo wá dàbí ẹni tí kò lóye kò
Ọmọ ti arrive! Mo ti arrive! Eléyìí bad! Eléyìí bad! Eléyìí bad! See, this one na real gbedu blasting oye tight. Check am! Check am! Who dey? Check am! This one pass levels, man! Ọmọ mo build Tony. Eh? Who dey?
Àwọn eléyìí jìnnà o.
Kí ló ń sọ?
Rafọ́ọ̀lù lọ bínú gbé o.
Ọmọ mo hall, man. Èmi go.
Money is good, fam.
What you saying, fam? What you saying? I'm the hottest guy in town now.
I know, right?
Ọmọ.
I know, right?
Máa paint ìlú in blue.
Àjùlọ ń kọ́ mo rò pé máa jọ dín ní now.
Come on, kí ló máa ń ṣe à ń sọ̀rọ̀ gidi wọ́n kọ̀ láì kó máa pa skills mọ́yàn lára ni. Why don't bring Àjùlọ into this matter now?
Parọ́ láti ìgbà tọ́mọ ẹ ti dé láìfẹ́ mọ́ impact ẹ̀ lé ayé ẹ̀. I swear, tó bá kó ₦10 jọ tiẹ̀, ₦7 ní tiẹ̀ máa jẹ́ nú ẹ̀.
Pẹ̀lẹ́. Ọmọ gbọ́sẹ̀ mọ́tò ilé ìwé ilé ìbọ̀dọ̀ pẹ̀lú blasting lọ́yẹ̀ táì. Jẹ́ ká ọmọ náà rẹ̀ money dey.
Ó bó ṣe tutù.
Ọmọ China ti wò.
Ó bó ṣe dún, ó bó ṣe dún pípí.
Ilé yàtọ̀. Àsìkò ìjẹ́wọ́ ẹ̀ṣẹ̀. This is the real brain behind me. I'm in the real world now. Courtesy of my woman. The brain box.
Thank you.
I love you so much. Bá mi dúpẹ́ lọ́wọ́ ẹ̀. If not for her, I won't be here today.
Yeah.
This is the reality.
I know. Ah,
Come on, babes.
Mo ti ń dúpẹ́ lọ́wọ́ wọn látàárọ̀ náà, bọ́ kò kí ń pọ̀ jù. Àǹtí, ẹ ṣé gan.
Stop it now, you're embarrassing me, please.
No, this is not embarrassment. Wọ́n ní ẹni tá a bá ṣe rẹ̀ ẹgbẹ̀fà fún tí ò dúpẹ́, ó gbégi dínà ẹgbẹ̀je ni.
Oh my God, ọmọ Yorùbá ńlá ni ẹ̀ mẹ́rin. Yorùbá gidi.
Ọ̀dọ̀ gàrà yóò gbé dàgbà náà ṣòwò ni.
Nàdí, nàdí.
Ẹ jẹ́ ká dúpẹ́, ẹ ṣé gan. Ẹ ti gbàgbé ni. Ah, ó lè yọdún tí bọ̀bọ̀ ìlú company yẹn tí ò rí promotion.
Ẹ dé.
Ẹ wá dé tán, ẹ impact life ẹ positive, gbogbo nǹkan change. Wọ́n sọ ah, ó dọ̀gá lọ́wọ́ kan. Ẹ wá ní àmà dọ̀bálẹ̀ o. Ah. Thank you so much. Thank you. Ọlọ́run á túbọ̀ máa fà yín lọ́wọ́ sókè sí. Ibi tẹ́ tí ń lò tó ti ń dùn kò ní ṣaláì dùn mọ́. Thank you so much. God bless you. Ẹ ṣé.
Ó máa máa dùn ní dùn.
Àbí nà.
Ó tiẹ̀ ń dún right now.
Èmi gan tí ń fi pé bí a kì í submit application àbí.
No, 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 kò sáyè. A ti pín bí iṣẹ́ wa ẹ my business ẹ.
Get out, jọ.
Jẹ́ máa dá nǹkan mi.
Bó jẹ́ rere ni tàbí
Yeah, let's celebrate, let's celebrate. It's not easy.
Àtirẹ̀ àtìkà kò séyìí kankan tó gbé. Múra síṣẹ́ tó bá mọ̀ ọ́ ṣe. Bó jẹ́ rere ni tàbí ibi, àtirẹ̀ àtìkà kò séyìí kankan tó gbé. Brother, ìwọ ni Maradona.
Ọkọ ẹ pè mí nírọ̀lẹ́ àná. Wọ́n sọ̀rọ̀ ilẹ̀ kún.
Ohun wọn tí mò ń gbọ́ lórí fóònù yẹn, ó ń jọ pé bóyá wọ́n ń sunkún sínú bá mi sọ̀rọ̀ ni. I'm sure pọ̀ ti sunkún gan kó tó di pé wọ́n pè.
Wọ́n sunkún sí mi.
Yeah.
Kí ló ń pa ń gbé? Kí ló ló ṣe òun?
Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí náà ni. Àjùlọ. Uncle Kúnlé love ẹ̀ gan. Wọ́n dẹ̀ ń try as much as possible láti má jẹ́ kí okùn ìfẹ́ tó wà láàárín ẹ̀yin méjèèjì já. Ó dẹ̀ jọ̀ọ́, ó dẹ̀ ní sùúrù pẹ̀lú wọn.
Sórí sùúrù yẹn ni mo fẹ́ gbọ́. Ah, ṣé mo try to ni? Sùúrù yìí, sùúrù yìí, sùúrù yìí náà ni gbogbo èèyàn sọ. Pé kí ní sùúrù. No, no, tell me. It's been 7 years, 7 freaking years. Ah ah. Tí bá tún máa ní sùúrù ńkọ́? Wí dẹ̀ ni kí n máa ní sùúrù. Sórí, at this junction, sùúrù tèmi ti dópin o. Tó yẹ wá máa wí sí ẹ, kí lè ṣe tó ṣe nìkan rí? Kí lè ṣe tó ṣe nìkan rí? Èmi mọ̀ pé nǹkan tó ṣe mí ti ṣe so many people. But ó ṣe wájú ra wa lọ. Èmi ti ṣe tèmi dé ibi tí máa ṣe dé. Ó ti tó gẹ́. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ẹ má fi sùúrù, ẹ má fomi sùúrù pa mí o.
Wo, wọ́n ti gbọ́n pa oyè o. Wọ́n explain everything fún mi. Ṣé ìwọ ló sọ fún wọn?
Ah ah. Ṣé wọ́n tójú oníkà mẹ́sàn-án kan ni? Báwo ṣe máa sọ orúkọ bẹ́ẹ̀ yẹn? Wọ́n kọ́ mo sọ nǹkan fún bàbá.
Báwo lọ ṣe wá gbọ́?
Mo pẹ́ lẹ́jọ́ wẹ́wẹ́ ní lè jẹ́ ibi tó ti ń rojọ́ kiri. Ó ṣe rojọ́ mi fún wọn náà báyìí sìn. Àtútù rò fẹ́ lómi. So ibi tó ti ń sọ̀sọ̀kúsọ kiri. Àtúgbọ̀gbọ̀kúgbọ̀ náà yẹn sure. So.
Ó dẹ̀ feel pé bóyá àwọn tẹjọ́ ń ṣiṣẹ́, bóyá wọ́n mọ̀ wọ́n àbí wọ́n close mọ́ anybody, any of your friends lọ sọ everything fún.
Yẹn náà tún possible, kò sí nǹkan tó possible. Mo ní ìyàn rojọ́ kiri ni, ẹlẹ́jọ́ wẹ́wẹ́ ni. Kò sẹ́ni tó ti rojọ́ mi fún. So kò síbi tó ti lè gbọ́. Okay, really.
A jẹ́ pé ẹni tó sọ fún wọn yẹn, ó mọ ìwà àti wọn délédélé ni.
It's possible too.
Because nǹkan tẹ́ni yẹn sọ fún wọn wípé Oyè ti gba promotion, ìwọ ló dẹ̀ ṣokùnfà bó ṣe gba promotion yẹn. Báwo lọ ṣe mọ̀ yẹn náà?
Ah, well, ìtumọ̀ nǹkan tó sọ ni pé adùnbárìn máa tó ṣe ni mí. Ẹni tó bá wọlé ayé mi tó bá mi ṣe. Definitely, ah, ó yá gba promotion lóò mẹ́ni tó ń bá rìn ni. Of course, ó lè bá mi rìn kó má rí life ẹ̀ kó change positively. Kúnlé fúnra rẹ̀ gan ò lè deny the fact pé òun rí orí Ọlọ́run ní ayé òun nígbà tí èmi àti ẹ̀jọ̀ wà.
Kí ló wá ṣẹlẹ̀ láàárín ẹ̀yin méjèèjì tí lọ síwájú ò sí láàárín ẹ̀yin méjèèjì mọ́?
Ṣé Kúnlé? Ẹ àfọwọ́fà àti Kúnlé nìyẹn. Ẹni tí wọ́n bá ṣe tí life ẹ̀ ò move forward, tí ò rí orí Ọlọ́run ní ayé ẹ̀, tí nǹkan tó da tó da bá máa ṣẹlẹ̀ sí, ah, onítọ̀hún kò yẹra ẹ̀ o, nǹkan ó ti ń ṣe nǹkan kan wrong. Tèmi ò dẹ̀ mọ̀ sí, bẹ́ẹ̀ ni. Tí Kúnlé bá check ara ẹ̀ wò, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, á rí pé àfọwọ́fà tòun náà wà nù ẹ̀ definitely, mo sure pa 100%.
Àjùlọ.
Eh?
Àjùlọ. Ẹ̀yin méjèèjì lè rẹjọ wí. Mo fẹ́ bẹ̀rẹ̀ fún ẹ̀bẹ̀ kan. Mo fẹ́ bẹ̀rẹ̀ lọ́bẹ̀ kan. Ṣé o lè yẹra fún bọ̀bọ̀ yìí for time being?
Eh? Torí kí ni?
Torí gbogbo awuyewuye tó ń ṣẹlẹ̀ yìí náà ni.
Ah, please, Jojo, Jojo, please. I am not in the school of thought of someone who cares about others or what others think. Kò kàn mí rárá. Kí n yẹra fún ẹni tí mo love. Ìfẹ́ ayé mi. Someone who gives me happiness. A man I see and I am very happy. He makes me feel good about myself. Kí n yẹra fún simply because àwọn set of people kan wọn ò feel comfortable pẹ̀lú relationship mi. Hell no. Are you kidding me right now? Ah ah. Omi pé kí n trade happiness tèmi fún happiness others. No, no, no. Come on now. Ah ah. Sọ nǹkan mi mà.
Àjùlọ, o ti love bọ̀bọ̀ yìí gan.
Gan. Ìfẹ́ ayé mi ni, olólùfẹ́ mi, ẹni bí ọkàn mi. Oyè. He has my life.
Oh.
Yes.
Tí ẹni mo dẹ̀ ń rò ó.
Wo èmi tó ń ro tèmi wà òkè bàjẹ́ bàjẹ́.
Wọ́n kúkú lè love ẹ̀.
Ah, oh my, èmi ò love ẹ̀ mọ́. Kí Kúnlé fi mí lẹ̀ náà kó náà wáyàwó tiẹ̀ síwájú now. I'm in love with Oye now. Ah, yes, ìgbà mi ọmọ ọ̀rẹ́ mi ló jẹ́. Mo dẹ̀ ti ṣàlàyé kíní fún long ago kó yé tiẹ̀ to come into the picture. Yes, kọ́ tí wọn náà mọ̀ sí ni now. So kó má máa make ẹ feel like nítorí Oyè ni àṣẹ ní issue. No, wá tí ní issue wa. Wọn náà, which is kò sí nǹkan tó jẹ́ kíní sí ẹ ń bẹ̀. Kí ni nǹkan tó mọ̀ náà rọ̀ èmi àti ẹ̀?
Torí ìwọ náà tó lórojọ́ fún ẹ̀ ń sìn ló ń sunkún sí mú, ó ń sunkún, kóhun kó sunkún kó sọ̀rọ̀ pọ̀ lọ kí n tèmi pẹ̀lú yẹn. Ó tó mi nà án.
Ó sọ̀rọ̀ bẹ́ẹ̀. Ọmọ kìíní yìí, wọ́n má jẹ́ kí bọ̀dá ìpara wọn sí ẹ lọ́rùn.
Kó lè apá rẹ̀. Ó lè mọ́jú mi lọ náà. Ṣé gbogbo bàtà fi rẹ̀ lásán fún òun, mo má jẹ́ ká tẹ̀sán, because really mi kẹ́ ẹ̀ sìn. Ọkùnrin, ọkùnrin, gbogbo bí mi ṣe ń sunkún bí tí mi ò rẹ́ nìkan. Kò sí nǹkan tó mọ̀ náà. Sórí mi pẹ̀lú ọkùnrin kan rí mi. Ó fẹ́ sọ fún mi pé òun ò gbádùn ara rẹ̀. Ah, tí mo sọ̀rọ̀ bó ṣe rí, tí mo ṣòótọ́ fún un. I'm very honest. Ó yẹ kó kí mi kò ní mi náà. Irú wa ó ṣọ̀wọ́n láwùjọ.
Ìfẹ́ ti wá mi rí, ṣùgbọ́n ìfẹ́ má jẹ́
Táyé bá yẹ wọ́n tán, ìwà àbàjẹ́ náà máa ń wù. Ìwọ, ṣé pé o lè ṣerú kan báyìí fún mi?
Láti sọ náà, kí ló ṣẹlẹ̀?
Kí lèmi try láti sọ? So yóò sọ fún mi pé o ò understand nǹkan tí mo sọ fún ẹ. Okay, fine. Ìgbà tí wà tó gá ò tí máa fẹ́ ra yín, èmi àti àjọba resume office láàárọ̀ ni. Àtijọ́ máa padà sílé lálẹ́ ni. And these days, mi ò tiẹ̀ wá rójú ẹ lẹ́mọ̀.
See, ó yẹ kó ní sùúrù. Queen mi, tí ọba nífẹ̀ẹ́ báyìí ni over fún ẹni mo fẹ́ kí everybody mọ̀. You are my queen and you're going to be my wife.
Oye, do I look like a baby to you? No, just tell me. Èmi ló ń tàn yẹn o. Ìwọ àtọ̀gá tí wọ́n máa dì mọ́ra yín, tí wọ́n máa ná mọ́ra yín, wọ́n sọ fún mi sí pé èmi nìyàwó ẹ̀. Ìwọ tó jẹ́ pé tó bá rí mi tẹ́lẹ̀, ó ní sinmi, ó máa pè mí láàárọ̀, ó máa pè mí lọ́sàn-án, ó máa pè mí lálẹ́, ó tiẹ̀ wá rí tèmi rò. How you behave like this?
Listen, Bisi, understand, ọ̀gá is just for the moment. You should know, mo kàn ń lo as a stepping stone ni kí n kàn fi gún ládà débi tí mi ń lọ ní níbi iṣẹ́. Ó yẹ kó yé ẹ náà.
Oye, ọ̀gá is just for a moment. Pẹ̀lú bí wọ́n àti wọ́n ṣe jẹ́ máa ń ṣe tẹ́ máa dì mọ́ra yín, tẹ́ máa lọ́ mọ́ra yín, it's just for a moment. Are you telling me that? Am I a baby?
You know what? A máa sọ̀rọ̀ yìí later tá a bá délé yẹn lálẹ́.
Okay, ṣé kí wọ́n bá yín lé ìgbà náà?
Ah, o máa ní láti pè mí ni.
Excuse me, Oye.
Pè mí, pè mí.
Oye.
Pè mí, pè mí.
Orí mi máa jẹ́ ṣàṣedànù. Ilé tí mo fọwọ́ mi kọ́, kórí mi má jẹ́ ń fọwọ́ mi wó.
Nàìjà wọn lè ń tètè gbé fóònù báyìí. Hello, ẹ kúrọ̀lẹ́ mà.
Àkúnlé, ọkọ mi, báwo ni?
Ah, dáadáa ni màá dúpẹ́ fọlọ́run. Ah, òtútù wà bẹ́ẹ̀ kò mọ́yàn lára kéèyàn lò 40 years ńlò òyìnbó. Kó wà lábẹ́ duvet àbí kó jókòó lé ní mà. Tó bá ti jáde òtútù àmọ́. Ṣàlàáfíà lẹ́yìn náà wà. Àdúpẹ́ fọlọ́run, àdúpẹ́. Ọlọ́run á lọ́ra ẹ̀mí yín fún wa, ẹ pẹ́ ju báyìí lọ. Ẹ mọ́mì, kí n má fi ọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀, mo fẹ́ bá yín sọ̀rọ̀ kan ni.
Ẹ̀ẹ́n. Ah, ṣé kò sí? Ó dà, mo ń gbọ́.
Yeah, nǹkan kan tí ń ṣẹlẹ̀ láàárín mi àti ìyàwó mi lẹ́nu ọjọ́ mẹ́ta yìí.
Ọ̀rọ̀ kan ṣẹlẹ̀, kí ló ṣẹlẹ̀ láàárín ẹ̀yin méjèèjì?
Mò ń pè é lọ́wẹ̀, ó ti ń láàrónú báyìí. Lẹ́nu ọjọ́ mẹ́ta yìí mà, ìwà àjùlọ ti yàtọ̀.
Kì dẹ̀ ń ṣe pé ẹ níjà tẹ́lẹ̀?
Rárá o, péré. Kò sáwọ̀ kankan láàárín mi àti ẹ̀. Ó kàn ṣáà lóhun ò ṣe mọ́ ni.
Ó dà, kò tí ì le tó gbogbo yẹn tó ń pè tó ń jí pé ẹ bá mi bá sọ, áwò, ṣé bí ìyàwó ẹ ni? Ó dà, ṣé pé nǹkan kan wá lè ṣẹlẹ̀ láàárín ìwọ àtàjùlọ tí ò ní sọ fún mi? Ó lè má tó ń tó ń rò. Tó bá ti débi, wo, Ọlọ́run tiẹ̀ ló ní o pè, ó máa débí yìí nírọ̀lẹ́, ó ti lóun bọ̀ wá kí mi lénìí. So tó bá ti débí, máa bá a sọ. Ìwọ fọkàn ẹ balẹ̀, kí ló fẹ́ ṣẹlẹ̀ láàárín ẹ̀yin méjèèjì? Ọ̀rọ̀ ọkọ láyà, ẹ má fèmí sáàárín ẹ̀yin méjèèjì. Tó bá ti kó tán láàárín yín sìn, ẹ bẹ̀rẹ̀ sí í ṣeré, ẹ tì mí sẹ́gbẹ̀ẹ́ kan, àmọ́ máa bá a sọ̀rọ̀, lọ fọkàn ẹ balẹ̀. Kò sí nǹkan tí mo bá sọ, ẹbí mi mo bí.
Ẹ ṣé gan ma.
Ṣé ti gbọ́ ọkọ mi?
All right.
Ó dà ọkọ mi, màá tún pè ẹ́ padà.
Ẹ ṣé gan ma. Ẹ ṣé.
Màá jíṣẹ́. All right there. Ó dà o.
Yeah, yeah, àwẹ̀ kíyè sára.
Àjùlọ.
Yeah, àwẹ̀.
Ta ló ń pè ta ni?
Àwọn ìyàwó yìí wọ́n gbé kọ̀ wọ́n.
But why tó máa máa pe àjùlọ ìyàwó mi? Kò kí ń ṣe ìyàwó mi náà.
Ah! Ẹ̀yin ọkùnrin, ayé yín ti ta pa o.
Bí àgbàdo inú agbada. So ìwọ sọ fún mi ń sìn pé woman yìí ò kì í ṣe ìyàwó ẹ̀. Pẹ̀lú bẹ́ẹ̀ ṣe máa ń gbéra yín gẹ̀gẹ̀gẹ̀gẹ̀ tó máa sọ ìyàwó mi, ìyàwó mi. Kò wọ́n ṣe ìyàwó ẹ̀ mọ́ nísìn.
Mo sọ fún yín pé nǹkan díẹ̀ ló kù fún mi láti get lọ́dọ̀ woman tí máa fi jájú sílẹ̀. She's not my wife. Stop calling her my wife.
Oh my God. What exactly is your problem? No, just tell me. Okay, fine. O sọ pé o fẹ́ promotion. Wọ́n ti promote ẹ. O sọ pé o fẹ́ luxury. O ti rí owó, ti fi ra mọ́tò. Then what else do you want? Ṣé lójú kòkòrò ọkùnrin ní ẹni?
See, babes, nǹkan kékeré díẹ̀ báyìí ló kù. And once tí bá ti get nǹkan kékeré yẹn, mo máa resign. And the next thing is ká dájọ́ wedding, ká dẹ̀ ṣègbéyàwó.
O sure pé o máa resign?
Honestly.
Been telling me all this láti joy. Ẹ àmọ́ ọmọjọ wedding, àmọ́ ọmọjọ wait. Kí ló tún fẹ́, ìwọ ọmọkùnrin yìí? Kí ló fẹ́? Ẹ wò bọ́rọ̀ ṣe ń lọ yìí, èmi máa fọ́ gbogbo ẹ̀ lójú mi because I can't just take it again.
No, no, no. Má fọ anything lójú, farabalẹ̀.
Ah.
Má fọ anything lójú, everything máa wà okay, ṣùgbọ́n.
Tàbá wà lọ́fíìsì, ó máa lejú mọ́ mi ni. Ó máa lejú mọ́ mi wá àti ẹ máa lọ fún lunch, máa lọ sí everywhere. Tàbá ti wá jọ wá máa pet mi. Just let me be. Just let me be.
Má bínú, just take it easy.
Ẹ máa tẹ̀léra yín kiri lọ́fíìsì, ẹ máa jọ máa lọ fún lunch, màmá máa wò yín. Èmi ò lè, ara mi ò lè gbà mọ́ o.
Má bínú, má bínú, calm down.
A máa mú date wedding wa. O dẹ̀ máa resign.
Definitely.
That's a promise.
Má worry, nǹkan kékeré ni.
That's a promise.
I promise.
Ẹ ó yá, mú date gbà mí.
Ah, come on, kò ṣe rush rush lèèyàn náà máa fi mú dé. We have to tell our parents, yeah?
Kí ló wà ń bẹ ní kó mú dé? Okay, date báyìí la dẹ̀ máa fix, la dẹ̀ máa work towards it.
No, kò ń ṣe bẹ́ẹ̀ lèèyàn ṣe máa ń mú dé anóbì náà, wá ṣe máa fi tó wọn létí. Then we can have a proper arrangement. Ah ah, ṣe sùúrù náà.
Má tán mi o, má dá mi o.
Bí gbogbo mo rí mi kó jẹ́ kìkìdá hàn, kò tó láti kọrin ọpẹ́ sọ́lọ́run, nítorí pé Ọlọ́run ó gbé mi pàdé áńgẹ́lì mi.
Má jẹ́ káyé.
Honestly, áńgẹ́lì tí Ọlọ́run rán sí mi tó tún jíṣẹ́. Babe, ó ṣé gan, ó ṣé, mo dúpẹ́.
Oh, well, Ọlọ́run ní ká máa fi ọpẹ́ fún.
Ó ṣé, mo dúpẹ́. Babe, ṣorí ọ̀rọ̀ kan ó sọ sí mi lọ́kàn. Mo dẹ̀ fẹ́ kí àwa méjèèjì ká jọ gbé yẹ̀wò.
Mo ń gbọ́.
Mo rò wípé níwọ̀n ìgbà tí àwa méjèèjì ta rí oore nínú ọ̀rọ̀ ìfẹ́ wa yìí, mo feel pé bóyá ká kúkú pàjọ́ ẹ̀ dé.
Mi ò understand.
Nǹkan tí mò ń try láti sọ ni wípé ká fi stop sí ìní ìyá ń dágbé, bàbá ń yọ wá yìí, ká kúkú pàjọ́ ẹ̀ dé. Kémi àti ẹ ká kúkú di tọkọtaya.
Wow. Really?
Yeah.
Ó mean pé o fẹ́ fẹ́ mi tán?
Completely.
Wow, I wasn't expecting that. Ó really yà mí lẹ́nu gan. But I must confess, it's a good thing. I feel honored, like, mi ò mọ̀ pé o lè rí mi bí ẹni tí èèyàn lè fi ṣèyàwó.
Why not?
Well, èmi pé èèyàn kan ẹ máa ń ní nǹkan tẹ́ fẹ́. Well, as it is now, I'm happy to hear that, but mo kàn feel pé ó ṣe jẹ́ ká ní sùúrù díẹ̀. Fine, mo ti mọ̀ ẹ́ in a while, but bí a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ eré ìfẹ́ wa yìí kò tí ì pẹ́ púpọ̀. Ṣùgbọ́n let's get to know each other very well, then we can take it up from there.
Sùúrù kẹ̀?
You know.
Kí la fẹ́ fi sùúrù ṣe?
You know what? Let me be sincere. Ìwọ náà ò lè deny controversies tó wà lórí ọ̀rọ̀ ìfẹ́ wa yìí. Ó mọ̀ awuyewuye ọ̀rọ̀ ìfẹ́ wa yìí, wọ́n rojọ́ wẹ́wẹ́, àwọn ará ọ́fíìsì ń sọ̀rọ̀, talk talk everywhere. Wọ́n fi pé ká kọ́ calm down díẹ̀ nù tí gbogbo ẹ̀ máa tẹ̀ fi lọ́lẹ̀ díẹ̀, then àmọ́ nǹkan tá a máa ṣe afterward.
Lóòótọ́ rí sọ, but I'm just scared. Èmi mò ń bẹ̀rù gbogbo àwọn gbọ́mọgbọ́mọ tó wà káàkiri yìí, kọ́kọ́ má lọ gbé ẹ lọ mọ́ mi lọ́wọ́. Honestly.
Ojo ni ẹ. Kò sí gbọ́mọgbọ́mọ kan tó máa gbé mi. You know I love you now. I am for you 100%.
Are you sure?
Fọkànbalẹ̀ now. I love you. You know it, right?
I love you more.
I'm with you. So mi lè ever wojú ẹnì kankan mọ́. Ìwọ náà ni tèmi, èmi dẹ̀ ni tiẹ̀. Kakọ̀ ní sùúrù díẹ̀.
Well, babes, ṣòro èmi náà bí mo ṣe wà yìí, Mo ò níbì kan tí mo fẹ́ máa wò àbí ibì kan tí mò ń lọ. Bá ṣe jọ wà yìí, èkùrọ́ lalábàákú ẹ̀wà. I love you too.
Ṣùgbọ́n ìfẹ́ má jẹ́ ń ké, má jẹ́ ń sọkún ríbi. Ìfẹ́ má jẹ́ ń ké, ìfẹ́ má jẹ́ ń sọkún, má dá mi o, má tán mi o, má kọjú mi.
Oh my God, ṣé wàá okay?
What's up?
Stop it! Careful, ṣe rẹ̀ ṣe. So, kí ló máa ṣẹlẹ̀ báyìí sìn?
What's up?
Ṣáà tí màá rí ẹ lọ́la báyìí.
Máa rí àríra lọ́jọ́ Monday lọ́fíìsì.
Excuse me, ìwọ àti ta ni? Ọ̀la kọ́ ni Sunday ni, I'm coming tomorrow.
Ah, no, ó ṣì wá bí ilé ni, ṣé tó fẹ́ wá lọ́la ni?
Kí ló mean? So mi ò lè wá síbí anytime tó bá wù mí? Of course, I'm your wife, so I can come here anytime I want. Come on.
Okay, don't worry. Tó bá dọ̀la, màá pè ẹ́, màá jẹ́ kó mọ̀.
I'm coming tomorrow.
I'll let you know.
I'm coming tomorrow.
I'll call you.
All right.
Be good, yeah?
Okay. Be careful.
All right, take care. Ọmọ nu. Ọmọ tó sẹ̀. What's up? Yeah. Ah, you don't know the girl. That girl tí mo gbé wá sí party Délé.
Ó ti o. Wait. Ṣé kò ṣe girl tó sọ pé ẹjọ́ ń ṣiṣẹ́ níbi kan náà?
Yeah! Bàbá oní memory bàjẹ́. Òun gangan ni. Yeah?
Girl tó sọ pé ó ń ṣiṣẹ́ directly under Àjùlọ.
Uh-huh.
Ah! Ó yá wèrè o. Ayé ń ṣe ẹ́ o.
Ah, come on, stop.
Ó yè. Ó yè. Ó dàgbò ti fẹ́ kún kékeré àbí?
Àárọ̀. Ẹlẹ́dàá mi ò ní jẹ́.
Why would you be dating two ladies in the same organization? Ó tún wá jẹ́ ọmọ ṣe sójà wèrè ni.
Wo ọkọjá méjì sef. Èmi tún wà lọ́fíìsì.
Oyè, what is wrong with you? Ayé ẹ̀ ń bàjẹ́ lọ nílé yìí, ṣé o mọ̀ ni?
Láyé mi, ẹlẹ́dàá mi ò ní jẹ́. Ẹ́, kí ló ń sọ yìí? Orí mi kọ.
Ah, ẹlẹ́dàá màmá ẹ̀ máa ba tiẹ̀ jẹ́ tó bá délẹ̀.
Kò jọ.
Ok, ní sùúrù, tí gbogbo wọn bá mọ̀, ibo ló fi ipò fẹ́ fojú sí, báwo ló yẹ fi ìpele ayé ẹ̀ máa rí náà?
Wọn ò lè mọ̀ náà ni. I'm a game master. I know how to play my games. Trust me. Trust me, fam.
Àwọn fàyàn fọ́ ọdẹ máa tẹ́ ọ. Òkè jẹ́ kí mi ja ẹ̀tọ́, mi ò ń bá àwọn ìbá ìṣọ́ rẹ̀. Èmi ò ń ṣọ̀rẹ́ wèrè o. Kò só bá délẹ̀ tó ń sin wá ní àwọn olóńbárìn kíní kan, show me your friend and I'll tell. I'm not this kind of a person. Ibi tó ti rí wà tí èmi ò mọ̀ o. Òun jẹ́ ọ̀kan àìsàn pé kò ṣe dáadáa, ó tún mú mi. Tó fi ṣí ẹ ni.
Guy, guy, take am easy. I know how to manage.
No, you should take it easy. You should take it easy. Ṣé pé bí problem ṣe ń dá sílé ayé yẹn kò jù báyìí lọ. Tó bẹ́ẹ̀ láti wá ní ẹ̀kíní kan ayé kan ló ń ṣe mí o, tí iṣẹ́ ò bá lọ. Àbájọ náà mò ń sọ náà, owó contract lè mi ò ní bọ́ ṣẹṣẹ́ ògùn kan tó ń ṣe ló fà á.
Hey, listen, listen. Na different games with this one o. Girl matter no get anything to do with business matter o. Ṣeré ayé obìnrin ọ̀tọ̀ and ayé business ọ̀tọ̀. O ò lè máa gbé méjèèjì kó máa tì wọ́n bọnú ara wọn. Ó yàtọ̀ síra wọn.
Ọ̀wọ́n ń tún ẹ̀. Ṣé o mọ̀ kẹ́kọ̀ọ́ ṣe gbogbo obìnrin lèèyàn ń dà yá dé?
Oh my God, I've heard that so many times. Please, come off it. So come me. Master planner.
Ìwọ ni Maradona. Broda, ìwọ ni Ronaldo.
Nǹkan kò lè ṣẹlẹ̀, nothing dey happen. Afa, kí ló máa bá bọ̀ níbi tó lọ mọ́ kó tiẹ̀ máa fọwọ́ fa nǹkan kan tá a máa fi ṣe fàájì wọlé.
Ẹ̀wọ̀n náà kọ́ra bá mi. Gbogbo òṣèré àwọn nǹkan tó ń ṣe gan ló ń kó bá mi sí
Ó pa àwọn kan lẹ́kún, ó fi ń ṣara rìn dín.
Ok, Origin wa ṣe ká fa origin.
Ẹkún àwọn kan ló fi ń ṣayọ̀. Èè, múra síṣẹ́.
Bí mo ṣe ń dé sí ni secretary fún mi lẹ́tà tó ní pé mo ní láti lọ sí Ìbàdàn fún special supervision ní next Wednesday. Why?
Èmi náà ti mọ̀ sí i, ìwọ náà ti dépò ọ̀gá nìyẹn, so you need to lead the team. Èmi gan gbà tí mo rí date mo ní, ah, ìjọ yẹn gan ni first anniversary mi àti ẹ̀. Bí àgbọ̀n ni wọ́n gan rántí.
Babe, kí la fẹ́ ṣe sí báyìí?
It's not a big deal, ó ti dépò ọ̀gá nìyẹn, wọ́n need wọn lọ ni.
Tó bá dé, a máa ṣe gbogbo fàájì tó kù.
Oh, èmi fẹ́ kọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni tí ò bá sí bó ṣe jẹ́.
Ó tó bẹ́ẹ̀, ẹnu iṣẹ́ máa lè wà. Ó mọ ibi tó ṣe ń lọ, ibi tó ṣe ń lọ ṣì jìn o. So you need to do it right now, alright?
So máa lọ náà nìyẹn.
Ṣebí just for a day or two. So,
Èmi yóò máa sọ tèmi. Èmi yóò máa wí.
Báwo ló sound báyìí?
Torí pé a ò lè tìtorí àwíjàre kí tán tán lẹ́nu.
Ṣé o ti ń sùn ni?
Bá wí a máa kú.
Okay. So, báwo ni trip ẹ? Ṣo ṣáà like hotel tó wà? Eh. Ah, mo rántí o. Yes. Òun làwọn náà lọ the last time. Ta ní meeting pẹ̀lú àwọn, yes, àwọn òyìnbó yẹn bẹ́ẹ̀ ni. Àwọn náà dẹ̀ like ẹ̀, ibẹ̀ wà okay. Yeah. Ṣé ṣáà wà comfortable ṣá? Ṣé o ti jẹun? Kí ló jẹ? Àwọn ilé tó ṣòro ò lè jẹ́ nǹkan tó heavy, kò ní digest o. Nǹkan bẹ́ẹ̀ get nǹkan tó light náà. Wà okay. Alright then. Kò ní wonderful night. Ah, mo parí nǹkan tó fẹ́ ṣe kíákíá bẹ́ẹ̀ o. I can't even wait to see you. I miss you. Alright. I can't wait to love you.
Torí pé ìfẹ́ rẹ ló wà nù ayé mi tí mo wá dàbí ẹni tí kò lóye o. Ibi tọ́lọ́kọ̀ yìí ń gbé mi lọ mi ò mọ̀ o.
Hello.
Má dà mí o, má tán mi o, má kọjú mi sóhun ayé.
Thank you. So,
Má dà mí o.
Actually, she surprised me. I'm surprised she married. Kò lákẹ́ mi sọ pé wọn kò fẹ́ just really be ẹjọ́.
Mi ṣe yẹ̀yẹ́.
Okay, thank you.
Ìfẹ́ ṣì bẹ́ẹ̀.
Oh, oúnjẹ tá a order lóde ẹ̀. Àwọn gbádùn ara wa. Come on, bring the food in. Jeez. Shit.
Wait, you won't do this to me on our anniversary.
Bẹ́gbẹ́dìyẹ sórí bẹ́ẹ̀dì ajábọ̀. Lórí wípé wọ́tà bẹ́ẹ̀dì kì í ṣe bùsùn ẹja. Bẹ́ẹ̀ kọ́lé alájà mẹ́fà. Bẹ́ẹ̀dìyẹ á pé kẹ́ẹ̀jẹ́ kó múra kìtàn lọ́rẹ̀ẹ́ jẹ. Àmọ́rú yìí o.
Sorry, I'm sorry.
Bùrọ̀dá àmọ̀rú yìí.
God, this guy was not calling me.
Ẹ̀yin lẹ́ni a kì í pọ́nlé. Bá gbé yín sórí bẹ́ẹ̀dì ẹ̀ máa jábọ̀. Oúnjẹ tó tọ́ sí ẹ, màmá gbé fájá. Oúnjẹ ìdùnnú tó yẹ kó jẹ, màmá gbé fájá. Torí pé bó o bá gbé fájá, ó ti kò fó, ó ti rófó, ó ti mú fó.
Stop calling
Orí mi máa jẹ́ ṣàṣedànù. Ilé tí mo fọwọ́ mi kọ́, kórí mi má jẹ́ ń fọwọ́ mi wò. Ẹni a kì í pọ́nlé nìyí o. Àgbẹ̀ yín sórí bẹ́ẹ̀dì ẹ jábọ́. Wọ́n ti gba wúrà lọ́wọ́ rẹ̀ o. Yeah. Ẹni ìyá Àìpọ́nlé àwòye àtò ẹtì. Bẹ́gbẹ́dìyẹ sórí bẹ́ẹ̀dì ajábọ́. Torí wípé wọ́tà bẹ́ẹ̀dì kì í ṣe bùsùn ẹja. Bẹ́ẹ̀ kọ́lé alájà mẹ́fà. Bẹ́ẹ̀dì yẹ apé kẹ́jẹ́ kó múra kìtàn lọ́rẹ̀ẹ́ jẹ. Àmọ́rú yìí o. Bùrọ̀dá àmọ́rú yìí. Ẹ̀yin lẹ́ni a kì í
Mo mess up. Ah, bó kí ló máa ń ṣe èèyàn obìnrin náà tẹ̀ní sọ fún yàn kẹ́kọ̀ọ́ tó máa wáyàn wá? Àjùlọ. You for no come now. Ah, mo ń pẹ́ tó gbé fóònù yìí. Àti ìjẹ́ kí yàn mọ̀ nǹkan wáyàn bọ̀. I don't like surprises. Ah, ti sú mi báyìí. Ah, bóyá ìwọ náà fọkọ̀ ó fọ́nbọ̀.
Orí mi máa jẹ́ ṣàṣedànù.
Fóònù ẹ̀. Oh my God.
Ilé tí mo fọwọ́ mi kọ́. Orí mi máa jẹ́ fọwọ́ mi wò.
Oh.
Ẹni a kì í pọ́nlé.
What am I gonna do now? Kí mo fẹ́ ṣe?
Àgbẹ̀ yín sórí bẹ́ẹ̀dì ẹ̀ jábọ́. Wọ́n ti gba wúrà lọ́wọ́ rẹ̀ o. Ẹni ìyá.
Sí yé ni.
Hey, báwo ni?
Yẹ apé kẹ́jẹ́ kó múra tuntun.
Why tó ń ti gate? Àjùlọ ò sí nílé ni.
Wọ́n wà nílé, wọ́n lè tú sí nílé.
Kí ló ṣẹlẹ̀?
Instruction fún mi ni pé kí n má jẹ́ kí n wọlé.
Ó sọ fún ẹ pé kó má jẹ́ kí èmi wọlé.
Àṣẹ látòkè.
Kí ló sọ fún ẹ pé ó ṣẹlẹ̀?
Wọ́n sọ kankan o, ọkàn yín kí n má jẹ́ kí n wọlé náà ni.
Kò sọ kankan fún ẹ, ó kàn sọ fún ẹ pé kó má jẹ́ kí n wọlé. Àníwọ́ náà dẹ̀ tì mí síbí.
Instruction fún mi ni ẹ̀mọ̀ yín ọ̀gá àǹtí mi. Ṣùgbọ́n kébà níbínú ṣé ẹ̀sùn kankan.
But ó sọ fún mi pé kò sọ fún ẹ ní nǹkan tó ṣẹlẹ̀. So why you asking me?
Ẹ wọ́n sọ ní pé kí n má jẹ́ kí n wọlé lóòótọ́. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ọmọ Yorùbá tí mo jẹ́, kí n béèrè lọ́rin pé ajá omi rí yàn tẹ́lẹ̀tẹ́lẹ̀, omi jùrù tó tún ṣàìdé rí nìyàn, omi gbó, ó yẹ ká wádìí dájúdájú nǹkan kan mi ṣẹlẹ̀ rí, orí ẹ̀ mo ṣe kí n béèrè.
Don't worry. Èmi àti òjò lọ́rọ̀ yẹn.
Tí mo fọwọ́ mi kọ́, kórí mi má jẹ́ ń fọwọ́ mi wò. Ẹni a kì í pọ́nlé nìyí o. Àgbẹ̀ yín sórí bẹ́ẹ̀dì ẹ jábọ́. Wọ́n ti gba wúrà lọ́wọ́ rẹ̀ o. Ẹni ìyá, ẹni àìpọ́nlé, àwòye àtò ẹtì.
Yes. How can I be of help?
I'm sorry. Ìwọ ni mo wá bẹ̀.
Bẹ̀ mí fún kíni? No, tell me for what exactly? Kí ló ń bẹ̀ mí fún? Listen! Jẹ́ kí èmi jẹ́ the first and the very last time you would ever barge into my office. Alright? If you have to see me, jẹ́ kó jẹ́ official matter. What am I even saying? Official matters gan. Make sure pé kan lára àwọn tí mi lọ sí mi. I don't want to see your face. Face.
Àjùlọ, má bínú, take it easy.
I said stop it! Ó dàbí o mọ the other side of me. And I bet you don't want to see that other side of me.
I'm sorry.
Get out of my office. Leave now.
I'm so sorry.
Get out!
I'm sorry.
Ṣé o enjoy oúnjẹ?
Mi ṣe ní enjoy ẹ̀. Ṣé o ló máa sóúnjẹ fún mi tí ò ní dùn? Ó dùn bàjẹ́.
Ṣe.
Ìwọ jẹ́ ni.
Méjì tó kún lè náà nìyẹn, so tó bá ti jẹun tó máa lọ gẹ́ tọ̀dọ̀ mi.
Oh, that's fine. Oh, that's good. Mo enjoy it.
Ó ṣe dì. Kí ló ṣẹlẹ̀?
Mo fẹ́ kó
Bóyá ata yẹn ti pọ̀ jù, so bóyá ó ti gbòdì, ṣùgbọ́n bó lè bí ń pẹ́ pẹ̀lẹ́. Mummy, mummy, mummy.
No, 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 it's fine, it's fine. It's okay. Inú yẹn kó mi gidi gan.
Pẹ̀lẹ́. Mummy, mummy, mummy. Ah, eh. Báwo ló yẹ ṣe? Mo dáhùn. Mummy sí, mummy, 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 pẹ̀lẹ́, pẹ̀lẹ́, relax, relax, pẹ̀lẹ́, pẹ̀lẹ́, pẹ̀lẹ́. Mummy sí, mummy, mummy, pẹ̀lẹ́, pẹ̀lẹ́, pẹ̀lẹ́. Ah, mo ti kú. Yéé, èmi ti bá mi. Yé, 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 yé. Ọmọ mi sí. Ah. Onínúurú. Yé, mi jẹ́ kankan fún un. Nǹkan tó lè sè náà nìyẹn. Méjì péré kan kò sè. Ó ti mọ mi, ó ti mọ mi.
Ah, wetin happen now? Kí ló fi sóúnjẹ fún?
Mi ṣe kankan. Dúdú sàṣọ ni mo ṣe, mi fi kankan sínú ẹ̀.
Oye!
Ẹ jẹ́ àmà lọ sọ sí.
Torí wípé
Mi fi kankan sí.
Kí ló wá ṣẹlẹ̀? Ẹ wetin happen? Kí ló ṣẹlẹ̀ gangan? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Ẹ jẹ́wọ́, ẹ jẹ́wọ́,
Máa jẹ́wọ́ kí ni?
Yé, ẹ jẹ́ jẹ́wọ́ ogun fẹ́ rí.
Fẹ́díyẹ apẹ́tẹ́ jẹ́ kó múra kíkan lórí jẹ.
Ayé ẹ̀ máa bàjẹ́, ó fún sóúnjẹ. Mo gbé. Wàhálà máa kú. Tí a máa gbé lọ sọ́sítù lóye. Mo sọ fún ẹ, mo sọ fún ẹ, kí ló pa máa jẹ́ ogun kan.
Àmọ́rú yìí o,
Ah, I don die. Ogun fẹ́, mo gbé.
bùrọ̀dá
Mo gbé. Mo gbé.
àmọ́rú yín, ẹ̀yin lẹ́ni a kì í pọ́nlé.
Oye, why you chop am? Why you chop am?
Bá gbé yín sórí bẹ́ẹ̀dì ẹ̀ máa jábọ̀. Oúnjẹ tó tọ́ sí ẹ, má máa gbé fájá. Oúnjẹ.
Hey, kò sẹ́ni tó tiẹ̀ mọ ibi tó wà. Wá kọ́ dẹ̀ dédé disappear, wà á lọ. Kò ní sẹ́ni tó máa mọ where about ẹ. O ò ní fẹ́ anybody love date. Ah, kò dá o.
Wo ọ̀rẹ́ mi, ìwọ náà ṣàmọ̀, ọmọge ò gbọ́dọ̀ hustle náà ní Abuja, ọ̀la Port Harcourt.
I know. I understand.
Ṣàmọ̀, on a quick one, ìwọ àti bọ̀bọ̀ tẹjọ́ ń jó nínú ilé yẹn. Má bínú, báwo ló ṣe jẹ́ sí ẹ?
Boyfriend mi ni. Kí ló dé?
Boyfriend, okay, ṣé kò tí pẹ́ tí ẹ̀ ń date?
Ó ti ṣe díẹ̀ náà.
Kò dẹ̀ tí fi wá ẹ̀ hàn ẹ́.
Ṣó mọ ni irú ìwà wo ló ní?
Adéoyè. Oyè boy. Àbọ̀ nǹkan. Fàwọ̀rajà. He's a playboy. Gbogbo sùúrù lérè kò pé méjì. Ṣé wo ò gbọ́ story ẹ̀ ń gbòòrò ò mọ̀ ni?
Ah, ó mọ̀ pé mi ò ṣọmọ Sùúrùlérè, so mi ò gbọ́ story ẹ̀ anywhere.
Ah, ah, ó yà mí lẹ́nu pé kò tí ì fi ìwà ẹ̀ hàn ẹ̀. Kò sí ọ̀rẹ́ mi tí ò tí ì là. Yeah, baby, mi ò lè parọ́ fún ẹ náà, kò yẹ kó máa rí ẹ pẹ̀lú èèyàn bẹ́ẹ̀ yẹn.
No, no, hold on. Well, nǹkan tó ń sọ fún mi ó strange sí mi because ẹni tó ń sọ̀rọ̀ yìí is very sweet to me. Although kò sẹ́ni tí ò ní past, ó possible nǹkan tó ń sọ yìí, but so far so good. It's been.
Really? But baby girl, yẹ kó mọ̀ pé mi ò lè parọ́ fún ẹ náà. I know this guy, like mo mọ̀ bí ẹni mo wó ni.
Mo understand.
Sórí.
Ó mọ̀ kan, ó mọ̀ kan. Mo appreciate the fact pé wọ́n try láti look out for me. But ṣé o mọ̀ pé this is my private life. I don't really like to discuss it with people.
Oh,
Anyway, good to see you again.
same here.
So, you know what? Ó yẹ ká ríra lẹ́nu ọjọ́ mẹ́ta yìí o.
Ọjọ́ náà rí bí àná. Mo bá sọ títí tí òun ní ò gbọ́.
Ò ṣe é, ṣùgbọ́n kó máa ń sọ pé òun ló ń ṣíwájú ẹkún. Àbámọ̀ ní kẹ́yìn ọ̀rọ̀. Gbogbo ọlọ́gbọ́n ayé wọ́n péjọ, wọn ò róògùn àbámọ̀ ṣe. Mo dẹ̀ sọ fún ẹ lọ́jọ́ náà. Ó rántí o, I warned you. I knew it. I just knew it within me. Well, tó ti ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀ náà, àbí kí la fẹ́ ṣe sí?
You deceived me.
Deceived me.
Ọlọ́run ní reason tó ṣe kó wa jọ. Ìkan nínú ẹ̀ náà ni pé ká máa bára wa sọ eléyìí tó jẹ́ òótọ́ ọ̀rọ̀, ká dé máa gbọ́ síra wa lẹ́nu. Nǹkan tẹ́mi fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀ sí ni pé kí ló kàn tó fẹ́ ṣe ń sìn? Ṣé ó máa kúkú padà sọ́dọ̀ ọkọ ẹ̀? Ó yẹ kí mọ́mì bá ẹ bá sọ̀rọ̀ kan pé ó yẹ lè settle things.
No. Fine. Ó yẹ ti ṣe tó fẹ́ ṣe. And I'm full of regrets. But kí mo fẹ́ padà lọ bá ẹni tí mi ò nífẹ̀ẹ́ fún? It doesn't make sense. Mo ti move on from him, so that's it.
To be honest with you, o ṣé, my darling. O ṣé. I mean, ibi tí wọ́n mọ̀ sí ló sọ dé yẹn. But I don't believe in jumping from one man to the other. That is the problem with us women. Sometimes, ó lè jẹ́ pé all you need to do ni pé kí wọ́n gan, kí ọkàn ẹ, ẹgbẹ́ ọkàn yẹn kó tiẹ̀ jẹ́ kó heal. Jẹ́ kó heal. Be without a man for a while. Discover your own self. You may actually find a friend in yourself. Ọ̀rẹ́ ló ní ẹ jáde, kẹ́ ní fun, enjoy your life. Ò ń ṣiṣẹ́ olówó ara ẹ, travel, enjoy ara ẹ. Jẹ́ kí n parọ́ kan fún ẹ. Tí ọkùnrin yẹn bá dé, ìwọ gan wàá mọ̀. Ọ̀ ní need láti sọ fún ẹ. Àbọ̀dọ̀ tún padà lọ síbi tó ti lóò nífẹ̀ẹ́ yàn mọ́. It doesn't make any sense. Mú sùúrù fún rẹ. Enjoy your life, travel, have fun, have some girlfriends out, night out, and just live a little. Dandan ni. Not now. Mi ò lóòní lọ́kọ tiẹ̀ o. Ọlọ́run á ṣe ọkọ tiẹ̀ fún ẹ. But not now. Not now. Mú sùúrù fún rẹ. Ẹ pẹ̀lẹ́ ọkọ mi. I know it's hard, but kí la fẹ́ ṣe báyìí? Ó ti ṣẹlẹ̀ náà. Àbí? And I'm so glad pé ó tiẹ̀ show true colours ẹ̀ before it's too late. Tó bá ti lọ bímọ fún kọ́, kí la fẹ́ ṣe? So in all things, a máa máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run náà ní àdúrà wa gbà.
Ẹ lọ ò ní já mi
Ojú kò síbi ọ̀run àdúrà wa ti gbà, àdúrà tẹ̀mí gbà o. Ọlọ́run bá mi yọ bí jìgà.
Sébùté òfo torí pé ìfẹ́ lọ́bọ ní sọ̀gẹ̀dẹ̀, ìfẹ́ lẹ́dìí ẹni ságbàdo, ṣùgbọ́n ìfẹ́ tán fẹ́ra wọn kò dénú rárá. Ìfẹ́kùfẹ́ ara ṣóhun ni wọ́n fẹ́ra wọn. Fi dá mi lójú, fi dá mi lójú, fi dá mi lójú, fi dá mi lójú, fi dá mi lójú kí n lè mọ bó ti fẹ́ mi tó. Irú ìfẹ́ tó ní sí mi ò jẹ́ kí n mọ̀ o. 'Cause I wanna love you till the end of my life. No matter what they say, I don't wanna listen. But you just have to make me proud every day and night. You just have to give me assurance so that I can know you love me. I wanna be your second. You should be my minute. So we could make an hour. Baby, be my angel, let me be your night. I cannot do without you anymore. Torí pé ó ti ká mi lédè ìfẹ́. Pàkúté ìfẹ́ rẹ ti mú mi lọ́kàn. Ṣẹ́kẹ́ṣẹkẹ̀ ìfẹ́ ti mú mi lọ́wọ́. Ìwọ nìkan ló sì ní kọ́kọ́rọ́ lọ́wọ́. Irú